Ẹ jọ̀ọ́, ṣàṣẹ Ọlọ́run ni.
Bíi ti báwo?
Sister mi, ṣẹ́yìn ò rí bí ilé ayé wa ṣe le koko ni? Tá a bá ṣe Ọlọ́run, kò yẹ káyé wa nira báyìí.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àṣẹ Ọlọ́run.
Àṣẹ Ọlọ́run òun ni life wa rí báyìí. Instead tó yẹ ká máa bèrè wípé irú ẹ̀ṣẹ̀ wo gangan láṣẹ Ọlọ́run tí life wa fi rí báyìí. Ó wá sọ pé àṣẹ Ọlọ́run, àwa wo láṣẹ Ọlọ́run? Àṣẹ Ọlọ́run ni tààrọ̀ ò bá tọ̀sán, títọ̀sán ò bá talẹ́, ó dẹ̀ sọ pé àṣẹ Ọlọ́run. Kí ló tó ń parọ́? Má fi rọ́kọ̀. Ìdílé onígbàgbọ́ láti wà. Kí ló tó ń parọ́? Àṣẹ Ọlọ́run tó bá mọ̀, àṣẹ Ọlọ́run. Mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín, màmí. Orúkọ táwa mẹ́tẹ̀ẹ̀ta ń jẹ́, ṣẹ́yìn lẹ suggest ẹ̀ ni àbí daddy? Because ẹ pé èmi ní owó làbí. Èmi ò rówó kankan tẹ́ ẹ bí látìgbà tẹ́ ẹ ti bí mi o. Inú ìyà ni mo gbọ́njú mọ́. Ẹ pé òun lówó dùn ní, yet owó difficult fún wa láti ní. Ẹ tún wá pé òun lówó lẹ́mìí. Màmí, ó máa ń fè ní kú fọ̀lájì màá ní. A máa rówó rí solution sí problem tó ní sí ẹ̀ tiẹ̀. Màámi, irú ayé wo gangan la wá ẹ wá sọ pé àìṣọ lọ́hùn.